Ọjọ́ Ẹtì ogúnjọ́ oṣù kínní ọdún 2023. Àlàáfíà ni mo fi fún yín, kì í ṣe báyé tí fi fún ni. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run àlàáfíà, ìwọ tí ń fi ọ̀rọ̀ rẹ yé ni, fún wa ní oore ọ̀fẹ́ àti dé etí wa sílẹ̀ láti gbọ́ ọ̀rọ̀ rẹ àti láti ṣe é ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo kí wa káàbọ̀ sí ojúmọ́ ọjọ́ tuntun tí ń ṣe ọjọ́ rere. Mo gbàdúrà pé lórúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́ ọjọ́ òní kò ní lọ lásán lórí wa o. Ará nínú Olúwa, àkòrí tí a ń gbé yẹ̀wò lónìí òun ni a pè ní dẹ etí rẹ sílẹ̀. Dẹ etí rẹ sílẹ̀. Ibi kíkà, Matthew orí 13, bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 24. Òwe mìíràn lé ó pa fún wọn wípé ìjọba ọ̀run dàbí ọkùnrin tí ó fún irúgbìn rere sí oko rẹ̀. Ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá, ó fún èpò sínú àlìkámọ̀, ó sì bá tirẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ééwú rẹ̀ sọ jáde, tí ó sì so èso, nígbà náà li èpò búburú fi ara hàn pẹ̀lú. Bẹ́ẹ̀ li àwọn ọmọ ọ̀dọ̀ baálé náà tọ̀ ọ́ wá, wọ́n wí fún un pé, Olúwa, irúgbìn rere kí ìwọ fún sínú oko rẹ, níbo li a ti lí èpò búburú? Ó sì wí fún wọn pé, ọ̀tá li ó ṣe èyí. Àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ sì bí i pé, ìwọ ha fẹ́ kí a lọ fà wọ́n tu kúrò? Ó sì wí pé, bẹ́ẹ̀ kọ́, nígbà tí ẹ̀yin bá ń tú èpò kúrò, kí ẹ̀yin kí ó má bàa tú àlìkámọ̀ pẹ̀lú rẹ̀. Ẹ jẹ́ kí àwọn méjèèjì kí ó dàgbà pọ̀ títí di ìgbà ìkórè. Ní àkókò ìkórè, èmi ó sì wí fún àwọn olùkórè pé, ẹ tètè kọ́ kó èpò jọ, kí ẹ dì wọ́n ní ìtì láti fi iná sun wọ́n, ṣùgbọ́n ẹ kó àlìkámọ̀ sínú abà mi. Òwe mìíràn lé ó pa fún wọn wípé ìjọba ọ̀run dàbí wóró irúgbìn mustadi kan, èyí tí ọkùnrin kan mú tí ó sì gbìn sínú oko rẹ̀, èyí tí ó kéré ju gbogbo irúgbìn lọ, ṣùgbọ́n nígbà tí ó dàgbà, ó tóbi ju gbogbo ewébẹ̀ lọ, ó sì di igi tó bẹ́ẹ̀ tí àwọn ẹyẹ ojú ọ̀run sì wá, wọ́n ń gbé orí ẹ̀ka náà. Ará nínú Olúwa, òwe tí a kà nípa rẹ̀ lónìí ṣe àpèjúwe ọkùnrin kan tí ó fún irúgbìn rere sí oko rẹ̀, ṣùgbọ́n nígbà tí ènìyàn sùn, ọ̀tá wá, ó sì fún èpò sí àárín rẹ̀. Nígbà tí wọ́n béèrè pé bóyá kí wọ́n tú èpò náà kúrò, Olúwa àwọn ọmọ ọ̀dọ̀ náà wí fún wọn pé kí wọ́n fi èpò àti àlìkámọ̀ sílẹ̀ kí wọ́n máa dàgbà pọ̀ títí ọjọ́ ìkórè tí a ó yà wọ́n nípa. Jésù tún pa òwe irúgbìn mustadi fún wọn, èyí tí a gbìn tí ó di igi ńlá tí ó wúlò. Ará nínú Olúwa, àkàwé òwe yìí ń sọ irú oko tí ayé jẹ́ àti èrò Ọlọ́run gbà tí ó dá ayé. Rere ni Ọlọ́run dá ayé, gbogbo ohun tí Ọlọ́run sì dá, a sì rí i pé ó dára gẹ́gẹ́ bí mo ti sọ. Ṣùgbọ́n nígbà tí èṣù ti tàn Ádámù àti Éfà jẹ nínú ọgbà, òun ni ènìyàn ti ṣubú tí ẹ̀ṣẹ̀ ti wọnú ayé. Ṣùgbọ́n bí Ọlọ́run bá payé run ní ìgbà ní àkókò náà, àǹfààní kí ló jẹ́? A jẹ́ wípé ó ba iṣẹ́ ọwọ́ ara rẹ̀ jẹ́ nìyẹn. Ṣùgbọ́n dípò bẹ́ẹ̀, Ọlọ́run fún ènìyàn ní sùúrù, ó fún wọn ní ààyè ìrònúpìwàdà. Ìjọ àjíǹde láòkó àti èpò àti àlìkámọ̀ jọ. Àwọn wọ̀nyí ni àwọn tí ó ṣe ti Olúwa àti àwọn tí ó ṣe lòdì sí i, tí a ó sì ṣí ìwé kan àti ìwé mìíràn sílẹ̀ gẹ́gẹ́ bí a ti kà nínú ìwé ìfihàn. Àwọn tí a kò bá rí orúkọ wọn nínú ìwé ìyè, a kó wọn jọ sínú adágún iná. Ará nínú Olúwa, mo fẹ́ bi ọ́ lónìí, èpò ni ọ́ ni tàbí àlìkámọ̀? Èwo ló jẹ́ nínú rẹ̀? Mo fẹ́ kó o jẹ́wọ́ ara rẹ lónìí, torí pé ọ̀la lè pẹ́ jù. Bí o ti jẹ́wọ́ lónìí láti jẹ́ àlìkámọ̀, lórúkọ Jésù Kristi, Olúwa yóò fi oore ọ̀fẹ́ yìí fún ọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ẹ máa wí tẹ̀lé mi. Olúwa, jọ̀ọ́ fún mi ní oore ọ̀fẹ́ láti jẹ́ olóòótọ́ àti olódodo sí ọ ní ipòkípò tí mo lè wà, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.